Kwankwasiyya.
Amánà.
Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́ o, ẹ má tẹ̀lé lùsà. Tó bá tásìkò tá ó bá tún máa díje ààrẹ. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Tó bá tásìkò tá ó bá tún máa díje ààrẹ. Tóró yẹ lóye ó tọ́, kì í gbàgbé àdéhùn. Àlóyè lóye ó tọ́ o, kì í gbàgbé àdéhùn. Ìgbà tó ṣe gómìnà ní Kánò, ó ṣe bẹ̀bẹ̀. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Tó bá tásìkò tá ó bá tún máa díje ààrẹ. Ó fẹ́ mẹ̀kúnnù dénú, kì í gbàgbé àdéhùn. Ó fẹ́ mẹ̀kúnnù dénú, kì í fi wọ́n sílẹ̀, kò ní wo lówó náà bí kò lọ sẹ́yìn ráyé.
Black Lala on the mix.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ lọ́wọ́. Ìjọba yìí ó dára tọwọ́ tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe o. So far so good, Ọlọ́run ló fún wọn ṣe.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ̀ lọ́wọ́. Ìjọba yìí ò dára tó ó tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe. So far so good, Ọlọ́run ló fún wọn ṣe.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ lọ́wọ́ o. Ọba Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ lọ́wọ́. Ìjọba yìí ó dára tọwọ́ tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe o. So far so good, Ọlọ́run ló fún wọn ṣe.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ̀ lọ́wọ́. Ìjọba yìí ò dára tó ó tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe. So far so good, Ọlọ́run ló fún wọn ṣe.
Bàbá pẹ̀lú màmá ní Nàìjíríà ra wa, ẹ̀yà mi létí yín ní tilẹ̀ tóko. Ìròyìn ayọ̀ kan mo mú wá fún gbogbo ayé. Ah, aṣíwájú kan bẹ tó yẹ ká tẹ̀lé. Ìjọba yìí ó dára tọwọ́ tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe o. Ṣé Rabiu, ṣé Nàìjíríà náà wí?
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ̀ lọ́wọ́. Ìjọba yìí ò dára tó ó tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe. So far so good, Ọlọ́run ló fún wọn ṣe.
Ìgbà tó ṣe gómìnà nílùú Kánò lọ́jọ́sí, ó ṣe bíríìjì kan tí kò sí irú ẹ̀ rárá, First Ladies College nílùú Kánò gangan, free